Welcome to Yoruba KingdomTV, built by passion.
Quick one. Afe Babalola has finally supported Sunday Igboho, says Nigeria kì í ṣe orílẹ̀-èdè kan. Simple. Ó ti final nìyẹn. Èyí tó Ọbásanjọ́ ń sọ yẹn ká National Assembly kò lè ṣiṣẹ́. Ó ti wà ń bẹ̀rẹ̀ sà. Nigeria ness yẹn máa jọba ẹ lọ. Kò sẹ́ni tó. Hello guys, Baba Rokore here once again. And yeah, quick one. Ní yàjó yàjó. Let me say kudos and thank you to someone that he's been advocating for the poor masses, the voice of the voiceless, in person of Sunday Adeyemo Igboho. Yeah. Could you imagine that what this guy has been fighting for, advocating for, a prominent Nigeria realized now that that guy is fighting the right cause for the future to come. Yeah, I'm talking in the land of Yoruba land, in person of Ààrẹ Afe Babalola, Baba Àgbàlagbà, Shifila. Thank you, sir, for what you've just said. And let me say congratulations to you. 68 years in that profession. Wow. Mo kí yín bàbá o, ẹ kú iṣẹ́. Ẹ kú iṣẹ́. Ogún mẹ́ta, that is ọgọ́ta ọdún nínú iṣẹ́ agbẹjọ́rò. Bàbá yìí ti provide, ó ti produce almost, it's not up to 1,000 lawyers. Àwọn SANs wà ń bẹ̀ nílẹ̀ Nàìjíríà. Even ọmọ bíbí inú ẹ̀, his own biological child, has become SAN as well. For you to know that we have that in Yoruba land, it's not kind of à ń gbèyàn ga, à ń jánu. No, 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 no. We were being born like that. It's in us. Do you know how many years, decades, Yoruba have been producing a graduate? Centuries. So I want to thank God for this. Now, here is the thing. Tí mo pè ní yàjó yàjó, quick one. Una know say this man wey una dey call Sunday Adeyemo Igboho, wey Buhari government go kill two people in house, the thing wey the guy dey talk, na im this Ààrẹ Afe Babalola dey talk now.
This country is not the same country when I studied law and when I came back and practiced law. The judiciary of which I met then is not the same judiciary. I therefore won't go through details, but I have some suggestions which I think anybody would agree with me are necessary for today. First, I do not agree that the subject is imperative, the future of constitutional democracy in Nigeria, imperative of a new constitutional order. We do not a new constitutional order. No. It is true that people who make government are the people who run the government. But it's also true that you cannot have a constitution which can be run by even an angel when that constitution is for a country of nations. Nigeria is not one country. It's a country of more than 300 nations and tribes. You need a new constitution which will allow each part to develop at its own rate.
And at the same time, a nation will now evolve from that constitution. If an angel comes to this country today, he cannot run this country well because of the constitution we have, which allows certain to rule the country. It's not possible. So my own suggestion is that we need a new constitution immediately, and that constitution must be similar to the one which the leaders in their wisdom, after 10 years of deliberation in London, agreed to, which was a true federal constitution with regional bias. When Western Region had its own embassy in London, its own constitution, Eastern Region had its own constitution, there's embassy in London, the same thing North. It was developing well. Western Region was doing very well, but for the military intervention, we have caught up with England today. As I said, we do not need a constitutional order, but a new constitution.
So the question is this: why is it so hard for the prominent people in Nigeria, mostly in Yoruba land, why is it so hard to support the good news for the future to come? Why are we so selfish? Kí ló dé tó jẹ́ pé ìmọ̀tara ẹni nìkan ti bà ayé àwọn elite wa jẹ́ nílẹ̀ Yorùbá? Bẹ̀rẹ̀ láti orí àwọn ọba wa. A kì í sọ, a kì í kú síbi tá a sọ̀rọ̀ sí. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Afẹ́ Babalọ́lá. Ṣebí ààrẹ àná, President Olúṣẹ́gun Ọbásanjọ́, ó wà ń bẹ́ẹ̀. Ibi tá ẹ gbàdé Èkìtì báyìí, ààrẹ Afẹ́ Babalọ́lá sọ pé lára owó àpò òun lòún mú sílẹ̀ láti lè ní airport. Ṣé ó ṣe gbọ́ fún gómìnà lọ́wọ́lọ́wọ́ nílùú Èkìtì? Ààrẹ Afẹ́ Babalọ́lá wá sọ pé ẹjọ́ ibi tán gbà wá, àwọn tó gbé wá láti ìlú òyìnbó, ó dojú tì ní nítorí pé wọn ò ní airport. Ṣé gbogbo wa la lè lo plane ni? Ṣé ọ̀nà yẹn wá jẹ́ èèwọ̀? Ó ti dèèwọ̀ láti ṣe. Mo mọ̀ pé ọ̀nà Àkúrẹ́ sí ọ̀nà Èkìtì yẹn, ọ̀nà parun, aginjù parun láyé àti lọ́run ni. Òun ni Sunday Adéyẹmọ Ìgbòho ń sọ, nítorí pé ẹ̀kọ́ àmì ẹ̀kọ́ convoy ìdání báyìí, Fúlàní ò ráyè gbé yín. Ẹjọ́, ṣé gbogbo èèyàn ló lè ṣe bẹ́ẹ̀? Bàbá ààrẹ Afẹ́ Babalọ́lá, mo kí yín o. Èyí tẹ́ ń sọ̀rọ̀ kí la ti ń pè airport yẹn, mo sì kà á sí self-centered bákan náà. Èyí tẹ́ ẹ sọ yẹn, bàbá wa ààrẹ Afẹ́ Babalọ́lá, ẹ bá wa kó àwọn èèyàn mọ́ra. Mo bẹ̀ yín ni, ẹ support ọmọ yín Sunday Ìgbòho. Ìgbòho sọ wípé kán lọ pa ẹnikẹ́ni, kò sọ pé kán lọ múyàn, kò sọ pé kán lọ ṣe ẹnikẹ́ni níbi n tí ọmọkùnrin rí òun lẹ̀ ń sọ yìí. Ó kàn jẹ́ pé ẹ̀yin jẹ́ ọ̀mọ̀wé, ọ̀jọ̀gbọ́n lẹ fi gbé tiyín kalẹ̀. Èyí tí Sunday Ìgbòho tún wá sọ, ó tún wá jẹ́ onílàákàyè, ẹni tá a kọ́ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ó fi làákàyè náà gbé kalẹ̀. Ẹ jọ, ibi gbogbo ohun tó à ń sọ yìí, ẹ bá ọmọ yẹn Ahmed Tinubu, ẹ bá sọ̀rọ̀. Ó ti dá báyìí tó bá lè ṣe báyìí, devolution of power, bẹ́ẹ̀ ṣe sọ kó ní kálukú lọ develop space. Èyí tí Ọbásanjọ́ ń sọ yẹn, tó ń sọ pé owó tó ń gbà ní National Assembly, ṣe bó wà ń bẹ̀, ṣe bó ti wà ń bẹ̀ ńgbà kan. Ẹ̀yin ti di 60 years, ọdún mélòó ní sẹ́yìn ń bíbá tí gbogbo owó tẹ́ ẹ sọ wípé Ọbásanjọ́ lọ káàkiri, lọ káàkiri. Ẹ jọ, tí wọn ò bá ṣe nǹkan yìí, kẹ́ ẹ kó gbogbo àwọn ọmọ Yorùbá jọ lápapọ̀. Story tí ààrẹ Ọbásanjọ́ sọ ní ọjọ́ mélòó kan sẹ́yìn níbi tí ẹ ti ń celebrate 60 years on bar yẹn, òun náà ni Bọ́lá Ahmed Tinubu máa padà sọ, nítorí pé bá a bá sọ àdá sókè nígbàgbà, ibi pẹlẹbẹ ló máa mú lélẹ̀, gẹ́gẹ́ bí ọmọ yín Dr. Chief Sunday Ìgbòho ṣàṣe sọ. Kò sọ́nà àbáyọ ju wípé ká lọ kó ní kálukú padà kó dọ́mú ìyá ẹ̀ gbé. Kò sọ́nà àbáyọ kankan bẹ̀. Bó jẹ́ regional lẹ́tẹ̀sán ní ká padà sí ni constitution gbẹ̀mígbẹ̀mí. Ẹ gbọ́ nǹkan tí bàbá wa ààrẹ Afẹ́ Babalọ́lá tọ́lọ́run ò ní pa fún wa. Ẹ gbọ́ nǹkan tó sọ. Ó ní bí áńgẹ́lì bá tọ̀run sọ̀kalẹ̀, bí mo ṣe ń sọ ní gbogbo ìgbà, ẹ lọ gbogbo most of my video, Tó bá tọ̀run sọ̀kalẹ̀, ẹ wo eléyìí tí Bọ́lá Ahmed Tinubu ṣe. Kò sí bí Bọ́lá Ahmed Tinubu bá ṣe ṣe, ó máa dàrú sí ni. Kò sí ọgbọ́n ẹ̀, kì í ṣèpè, kò lè ṣe, kò lè ṣiṣẹ́, nítorí wípé ẹ ń bá ti fìfìlà tó bá ti fi dé dodo, ẹ béèrè lọ́wọ́ ẹ̀ wò, ẹ béèrè ní ọwọ́ ẹ̀ wò, ẹ béèrè lọ́wọ́ ẹ̀ wò. Afẹ́ Babalọ́lá ní Nàìjíríà kì í ṣe ìlú kan, kì í ṣe ìlú kan o. Bẹ́ẹ̀ ni sà, kì í ṣe ìlú kan. Ẹ share fídíò yìí, ẹ dẹ̀ wo fídíò yìí ní ìsìn èyí tí mo fi hàn wáyé nípa ti ọ̀rọ̀ tí Afẹ́ Babalọ́lá sọ. Ẹ share fídíò yìí, please and please. Ẹ jẹ́ kó dókè lọ́hùn. Ọwọ́ tó fi share ò ní fi gbọ́mọ ẹ̀sìn. Ó dàbọ̀.